Òde àríyá ti yá. Òde eré ti yá, òde àríyá ti yá. It's time to celebrate, it's time to jubilate. It's time to celebrate, it's time to jubilate. Òde eré ti yá, òde àríyá ti yá. Òde eré ti yá, òde àríyá ti yá. Mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ mi. Àpò gbogbo yín ò ní gbẹ o. Ire ò ní tán nílé yín. Ìgbéga lọ́tún lósì. Àmín o. Mo dúpẹ́. Alhaji Isaac ọmọ Babátúndé, aláṣẹ Sibabo, the Bab Group of Company ní ti ilé tó kọ. Ọkọ̀ dọ́bù alájà o, ọmọ alájà bàbá mi kò pẹ́ o. Owó onítọ́ lọ́wọ́ ẹ, ẹgbẹ́ bóyá tí ó ní bàjẹ́ o, àmín o. Mr. Deola ọmọ Afọlábí, bàbá kéèké tó ń jẹ́ Kùdù, ọkọ̀ Bíṣọ́lá, UK ló ti ń pawó ẹ̀ wálé. Aláṣẹ Baotop tó kárí àgbáyé. Alájà Àlá àti Fatu Bello, kòtò tọ́ta gbé sílẹ̀ wọn máa kó sí fúnra wọn. Àmín o. Alájà Fáúsá tù mí, màmá o, aláàfíà Táyọ̀, àṣírí yìí onítú àyà Jimmy Press o. The Brass Water bàbá mi ni òní kú, èèyàn ti Alpha Promotion mi o. Bàbá Kàfáyà ẹ̀ ò níyàn kú o. Mrs Victoria Tóyìn o, Ayatúndé Mọ́mọ́dù mi, èèyàn tàlájà Sàlámọ́tù o, Sanni, former supervisor for education Baruten Local Government, alátìlẹ́yìn mi ni. Mr Siso ní màálù lódìdí, ẹ̀gbọ́n mi ní ọ̀nà Matthew Òkèdàrè o, deputy speaker Chief James Babatunde JP, engineer Mrs Akande onídààmú, Dr. Tongsha Ibu mi o, Dọ̀kí olóyè aláṣẹ medical center nílùú Jẹ́bà, alẹ́rí bread bàbá àgbà, chairman atúlùṣe gbogbo káyàmá o, Alhaji Hasan Sadauna Dangote distributor bíà ni o. Eze wádìí méjì lọ́dọ̀ mi, ọ̀gá lájàkó, eze accountant o, iwájú lẹ̀ ó máa lọ. Ẹnjìnìá Táyélólú Adébáyọ̀, ìgògò ríbi tí èè gbọ́dọ̀ fọ́. Lọ́lá Ọlọ́run ọkàn yìí á balẹ̀. Ẹnjìnìá Matthew ọmọ Afọláyan, ẹ ò ní ṣìṣe. Abíọ́dún dókítọ̀. Mr. Yara ọba súnmúsúnmú o. Mr. Saidi bàbá Kausara o. Mr. and Mrs. Kọ́láwọlé Popular gay. Alómọta èèyàn tàtílà o. Ọ̀gùndé bọ́ alátìlẹ́yìn mi ni. Mr. and Mrs. Lukumanu. Ọ̀nà Emmanuel Bello bàbá mi. Gbénga bàbá Rosie Ìjẹ̀ṣà mi. Alhaji Mekombo bàbá àgbà. Dikin and Dickness àwẹ̀dá o. Yachi bread iwájú lẹ ó máa lọ. Alhaji Wasiu èèyàn Àjíbọ́lá. Bàbá o, Bọ́ládé chairman mi ni. Ẹnjìníà. Èèyàn ti Sunday Ọmọtayọ̀ o, fáfánsì. Ẹgbẹ́ Kájọlá òní.